I want you to introduce yourself to the house.
Okay, as you all know, my name is Oluwafisayomi Olamide Amodemaja, popularly known as Abebi.
So I want you to tell us the reason why you are here.
Everybody knows why I'm here. I'm here for the movie premiere of my big auntie, my mommy, my everything. So the title of the movie is Deputy.
Ta ló sàṣọ ayé ẹ̀ tó fún ẹ láìsí lẹ́nu?
Táwọn bá wọlé tó ẹ̀ wá, ikú kan wà á bẹ́ pé ó yá, ikú wa mú mi lọ, ikú wa lóhùn sí ìjà.
So I want you to hint the audience what they should be expecting from this film.
I think I'll have to take the mic here. So you all should expect the unexpected. This is not the normal Ashabi Simple. This is her in a totally different dimension. So you all should anticipate this lovely movie coming soon to rule your screen.
Can you give a shout out to Ashabi for putting out this big job?
Oh, I love you so much. Thank you for giving the audience something very good to watch. I love you, I love you, I love you. Keeping you, keeping who you are. Mwah.
I'm here because of Ashabi. Yes, Ashabi has been a very nice girl, a go-getter. She knows ways to catch her onions. Since she started as an actor, she's a clapperboard woman, continuity. She's a dialogue director. She's a director. She's multi-talented. She's talented. She's an embodiment of talent. You might not know her. She's a beautiful actor as well. Seeing her to be a producer is not a new thing according to us. If you see her where she carry her slate when she happens to be a clapperboard woman, you know the sky is her beginning. And I pray for her. This deputy shall be the beginning of abundance grace in her life. And I'm extending my greetings through you. Eh? Tell her I love her. She's coming, oh!
Ta ló sàṣọ ayé ẹ̀ tó fún ẹ láìsí lẹ́nu?
Táwọn bá wọlé tó ẹ̀ wá, ikú kan wà á bẹ́ pé ó yá, ikú wa mú mi lọ, ikú wa lóhùn sí ìjà.
I just have to be around. More wins, more wins. Continue with the vibes. Ọlọ́run á túbọ̀ wà pẹ̀lú ẹ. Gbogbo nǹkan tó ń fẹ́ ní rere. Ọlọ́run á ṣe. You are an embodiment of talent. You are a go-getter. Some might not know you. You use that education to solve your problem. You know education is to solve problem. You are a great scholar. For those who understand the onions, we are proud of you. I love you.
Thank you so much.
Mo ti wà nínú ilé tipẹ́tipẹ́.
Good evening, ma.
Good evening.
So I want you to introduce yourself to the people that don't know you.
Okay, my name is Akinyanju Wuraola Abefe.
So why are you here today?
I'm here for my beloved sister for our movie launching, Deputy.
So what can you say about your sister that people don't know off screen?
I have a lot to say, but if I say I should talk now because time has gone, so I have to just stop.
Okay. Ẹ fún wa ṣókí nípa wọn.
I didn't know. To others, she might be something else, but to me, she's everything to me. So I don't know what else to say, but she's everything to me. Yeah.
So what do you want the audience to expect from this film we are launching today?
Okay, this movie, I know you won't be expecting it, but you will love it. Deputy is another character that you have been waiting for from Ashabi Simple. Don't worry, you will love it.
So I want you to give a shout out to your sister for putting out this big project.
Oh, to my lovely sister, I love you.
Yeah, I'm Enitan Ogulade.
What did you come here for?
Yeah, we are here for Ashabi.
Ashabi doing what? What are we doing here today?
We are launching our movie.
A movie. Title of the movie, ma.
Deputy.
So what are you expecting? I know you've not seen the movie yet. So what are the things you are expecting from Deputy?
Yeah, I'm not like nothing really much, but we expect good from her because she is one of the best in the industry.
All right, thank you, ma. Can you give out a shout out to Ashabi for putting out this big project?
Yeah, much love from here. We love you and we are expecting more of your movies. And do not relent.
Orúkọ tèmi ni Ajíbọ́lá Oyin Adéjọbí. Àwọn kan pè mí ní Bọ́lá tàbí Ají. Yeah.
Why are you here, sir? Kí ni ìdí tẹ́ ṣe wà níbí lẹ́ni, sir?
The reason why I'm here is because of the newly released movie, the launching of a movie by our one and only Arewa Ado, tá à ń mọ̀ ní tá à ń pè ní Àṣàbí. The title of the movie is Deputy.
And I know that pé iṣẹ́ kì í síbẹ̀ because tipẹ́tipẹ́ Àṣàbí ti ń ṣe kí ni o, ló ti ń ṣa àwọn iṣẹ́ ńlá ńlá ló ti ń ṣàṣe bẹ́ẹ̀ ni.
So kí lẹ fẹ́ káwọn audience expect from this film tá à ń launch lẹ́ni?
Yeah, nǹkan tí mo sọ náà nìyẹn. At least mo ti rí bí iṣẹ́ méjì mẹ́ta báyẹn tó jẹ́ pé Àṣàbí fúnra rẹ̀ òun ló manage ẹ̀, ló PM ẹ̀. Káwá tó wá sọ pé ètò nǹkan kan wá ṣe fúnra ẹ̀ jẹ́ pé òun ló produce ẹ̀. Ah ah, mo ń expect something great, wonderful, technical kó wà pa síbẹ̀, storyline kó wà pa síbẹ̀, àwọn actors náà. So I'm expecting nothing less than uniqueness. Yeah.
I want you to give a shout out to Ashabi for putting out this great film.
Yeah, Àṣàbí, mo kí ẹ, mo kí ẹ, mo yìn ẹ́, mo yìn ẹ́, ọmọ ni ẹ́ for putting out this great work. Iṣẹ́ ló ṣe. Mo sì wá gbàládùra wípé eléyìí kò ní jẹ́ òpin o. Bó ti ṣe lè wà tó wá ṣe tó tún wá jù báyìí lọ, wàá tún ṣe sinimá ńláńlá, a máa máa wo iṣẹ́ ní Netflix, a máa máa wo internationally. Bó ṣe máa rí nìyẹn lágbára Ọlọ́run. Nídìí iṣẹ́ yìí o, wàá fi yá, wàá fi rà lágbára Ọlọ́run. Yeah.
Ẹ ṣé gan.
Ẹ̀yin tèmi nílé, orúkọ tèmi ò yí padà, Ayaba Fọláṣadé lórúkọ mi. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń kíra mi, èmi lọmọ ológo ògo àríyọ̀, èmi lọmọ arówó ná, ọlọ́gbọ́n ọmọ tó ń bọ̀rọ̀ alẹ̀ kó tó wẹ̀, onílàákàyè ọmọ tó ń wọ̀nà dáadáa kó tó fò títì. Ohun yẹn nìyẹn, àwọn tèmi ti ó ti yé wọn bẹ́ẹ̀ yẹn.
So mo fẹ́ kẹ́ ẹ sọ fáwọn ará ilé why you are here today.
Ìdí tí mo ṣe wà ń bìbá ilé ní nítorí ọmọ mi dáadáa, ọmọ alálùbáríkà, Àṣàbí Ọmọbọ́lárìndé Akíyanjú, aka Àṣàbí Simple, producer Deputy. Deputy, ah, ọmọ níjọ́ tí mo ti ń ṣe movie, èmi ò títí ríru movie yìí rí because mo wà lórí set yẹn. As a matter of fact, mo tún fapá dá níbi tí movie yẹn ní agbára dé, ṣó ti yé yín? So à ń ṣe premiere Deputy, movie tuntun tó ń bọ̀ lọ́nà látọwọ́ Akíyanjú Ọmọbọ́lárìndé, aka Àṣàbí Simple. Premiere movie ẹ̀ là ń ṣe lẹ́ni.
So kí lẹ fẹ́ kí àwọn audience kọ́, what do you want them to expect from this movie?
Nǹkan tí mo fẹ́ kí wọ́n expect níbi movie yìí, ó pọ̀ gan-an.
Okay, ma.
Ó pọ̀ gidi gan ni. Àkọ́kọ́, wọ́n ti ń wo movie eléyìí jẹ́ àrà ọ̀tọ̀, sinimá tó ní agbára gidi gan ni, movie tó yẹ pé tán bá jókòó, tán bá ń wò ó, ah, Gan gidi gan ni, as in gidi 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 gan òun ni.
ó ti enjoy ẹ̀ gan.
So movie yìí, ẹ̀yin tèmi nílé, ẹ lè wà disappointed lórí movie yìí. Tẹ́ bá wò ó, àdúrà lè máa ṣe fún wa. Ẹ jọ̀ọ́, ẹ túbọ̀ máa ràn wá lọ́wọ́ nípa kẹ́ máa bá wa wo àwọn movies wa, torí kò easy o. Ah, to be a producer kò easy, kò easy rárá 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 àti rárá ni. Àwa tá à ń sọ yìí, àwa ló yé, ó lè má yẹ ẹ̀yin audience, but ẹ jọ̀ọ́, tá a bá ti ń sọ fún yín, ẹ máa tẹ̀lé wa bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́ lágbára Ọlọ́run, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di. Ẹ àbùdí ni tolókun, àbùdí ni tọlọ́sà, owó ọwọ́ yín ò ní tán, nítorí pé tẹ́ ẹ bá lówó lọ, báwo lẹ ṣe fẹ́ ra data, báwo lẹ ṣe fẹ́ wo àwọn movies wa online? Ṣó ti yé yín? Lágbára Ọlọ́run, owó ò ní tán lọ́wọ́ yín.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ mà.
I want you to introduce yourself to people that do not know you.
My name is Wasiu Adeogun Abiodun, popularly known as Agent Amala, chairman of Cruise Nation.
Okay, sir. So, kí lẹ wá ṣe níbí ní alẹ́ sà?
Mo wá bá Àṣàbí celebrate ẹni ọ̀rẹ́ bí ọmọ ìyá tó yẹ pé ó dẹ̀ kó everybody mọ́ra, ó dẹ̀ a lot of respect. Ah, inú mi dùn gan o, kéèyàn tó lè ṣe báyìí, kó tó kọ́ àwọn celebrity jọ, ó lọ fà, ó lọ fà gan. 100 for her, more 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 prosperity, inshallah, lágbára Ọlọ́run. Àwọn náà abó lórí rẹ̀ ọ̀nà kí tiwa náà dé látàláfíà.
Àmín, àmín, sir. So, kí lẹ fẹ́ káwọn audience expect from this film that premiere lẹ́ni?
No, normal normal, orúkọ fíìmù yẹn gan, Deputy yẹn gan, ó sound so gigantic, as in orúkọ Deputy, before you hear something called Deputy gan, kí ló fẹ́ wà nínú ẹ̀? Sábà pé something good is coming out of it. Even a little tàti mọ̀ pé Àṣàbí tẹ́gbó ní àwọn slang, all those vibes a lot, tó dẹ̀ really kó tó lè ronú kọ Deputy yẹn, gbàgbé pé something good is coming out from it ṣá. All I know, something good. Ẹ lè máa gbádùn ẹ̀ gan, ẹ má fọ, ẹ bá wò tó bá ti jáde.
I want to give a shout out to Ashabi for doing this great film.
Àṣàbí, more blessing, more goodness.
Long life. A friend of yours, Agent Amala, greeting you. Good work.
Ma, ẹ kúrọ̀lẹ́ ma.
Ẹ kúrọ̀lẹ́ ìyá wa.
Yes, ma. I want you to introduce yourself to the house, ma.
Yeah, my name is Alhaja Bukola Aisha Ike Bukki Smart, ọmọ tí àbí tó fọjá àwọn pọ̀. Ó yẹ yín bẹ́ẹ̀.
Yes. So mo fẹ́ kẹ́ sọ fáwọn aráalé why you are here, ma.
Yes, I'm at Platinum Hall ní Ìkẹjà for my sister, my colleague, a friend, Ashabi, Ashabi Ìyàwó Portable. She's a good person. She's a good actor and she's making waves in the industry. So we are here to celebrate Ashabi pẹ̀lú new movie launch ẹ̀, Deputy. Ṣe bẹ́ẹ̀ tí bóyá lọ. Deputy ní sẹ́, ó yẹ yín bẹ́ẹ̀.
So kí ni ẹ fẹ́ káwọn audience máa expect from this film tá fẹ́ launch lẹ́nu?
Ah, Ashabi, ẹ mọ ẹni tó direct ẹ ní kí Àlùbáríkà ó pọ̀ náà ṣe ibi náà know what I dey talk about. Expect the best from them. I promise you that. The best of the best. Yeah.
So I want you to give a shout out to Ashabi for doing this great work.
Àṣàbí, ṣe bó mọ̀, ó jẹ́ kọ́ ọmọ bóyá lọ àti ní gbówó yẹn kò easy. Ó dẹ̀ ṣe normal ló ṣe kí ni ló ṣe ń gba normal. Má wẹ̀yìn o, no let anybody bring you down o. Lókè lókè ló máa lọ lágbàá náà. She dey go cinema now. We dey go cinema very soon.
Yes, ma.
Ẹ máa watch Netflix, Àṣàbí ń bọ̀ lórí Netflix. Bukky Smart tó kọ́ mi.
Oya now, ó ti lọ. Ẹ sọ pé pọ̀.
Nice day.
Orúkọ tèmi ni Bukola Mọ́dẹ́májá, tí gbogbo èèyàn mọ̀ sí Ìyá Àbẹ̀bí.
Okay, ma. Mo fẹ́ kẹ́ sọ fún àwọn aráalé reason why tẹ́ ṣe wà níbí.
Àmọ́ wà ń bí nítorí ọmọ mi ni. Mo wà ń bí torí Àṣàbí Simple, ọmọ tèmi, àbúrò mi, èèyàn mi, àwa Ondo Connect. Mo wá fún ní support fún tí movie ẹ̀ táwa premiere lé ní Deputy. Then kìdẹ́ ṣe pé àwa premiere nìkan, tó bá tún ti padà sórí YouTube, mo fẹ́ kí gbogbo yín tún yáyá kẹ́ tún yàyà kẹ́ wá show support fún wa.
Kò ní dọ̀, Ọlọ́run kò ní wọlé.
Dọ́ọ̀lù kẹ̀ tí bàbá Èkó ń bẹ́ ń bí tó ló ọmọ ń bẹ́ ń bí.
Kò ní wọlé Fọkànbalẹ̀, tó bá jẹ́ tìyẹn ni kò ní wọlé.
Ọwọ́ lẹ́tì. Ah!
Wo bó ṣe wù mí yẹn, wo ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, ìfẹ́ wọn bí ọkùnrin àbóbìnrin ní gbọ́wọ́ lé láyà.
Mi gbọ́ o, ẹ dákun, ẹ bá ń pe Mary J.
Má wo ojú ẹ̀, gbé ọwọ́ lé láyà.
Ẹ bá ń pe Mary J kó máa bọ̀ wá síbí.
Mo ní o gbé ọwọ́ lé láyà.
Ẹ bá ń pàlájà Mary J kó máa bọ̀ wá.
Má wojú ẹ̀, gbé ọwọ́ lé láyà. Wọ́n wo ọkọ rẹ̀ sọ́pọ̀kùnrin abalẹ̀.
Ah, ọ̀gá wa
Tún dá padà sókè. Tún gbélé.
Ẹ
Sọ pé ọkùnrin abalẹ̀.
Jọ.
Ó yá, wá bọ̀ wá ṣe báyìí lórí ẹ̀. Wọ́n máa yí bí sáyìn. Wọ́n máa ṣàdúrà fún un.
Ẹ bẹ̀rù Ọlọ́run o.
Wọ́n máa ṣàdúrà fún un.
Bàbá Èkó.
Wọ́n á sọ fún pé gbogbo nǹkan tó bá ń wá, gbogbo nǹkan tó bá wá tó ẹ lọ́wọ́.
Ẹni tẹ́ ìrètí lóde yìí, Mary J rèé.
Ó ní lè kó tó bá.
Wọ́n ní kẹ́ ẹ gbọ́.
Ó ní wá kó tó rí.
Ẹ jẹ́ kí wọ́n gbọ́.
Wọ́n gbogbo orí ayé ẹ̀.
Èkó.
Wàá yí dáadáa ní. Ọlọ́run máa ṣe mí nírú ọkùnrin báyìí. Tó ń wò pé torí pé ó jóun. Èèyàn kan gbọ́ ní ẹ láyà o. Ah, sorry. Ah,
Fún mi lẹ́sẹ̀ tí
tó bá jẹ́ pé Ọlọ́run ló fún ẹ lẹ́sẹ̀ yìí tó fi rìn débi.
Màá dúró lórí ẹsẹ̀ mi.
Bá mi ẹ mọ̀ ẹ́ pé ogún ọmọ òótọ́ lọ́run lù pa o.
Wàláì.
Òun ló ní o. Bọ́lọ́run ò ní gbà. Bọ́ tó bá jẹ́ pé tòótọ́ ìtorí Àṣàbí Simple ló ṣe wá sí bíbá ẹ lọ́jọ́ èyí, jọba mi nìde lórí ẹsẹ̀. Ìnídé tí mo ní ká nìde yìí, àwọn ò ní pè yín péjà pàjáwìrì lágbára Ọlọ́run.
Àmín.
Nítòótọ́, ó jẹ́ ká celebrate ọmọ tó ń ṣerú kínní ilé nì.
Ìyá.
Nǹkan tá a dẹ̀ lè fi pọ́n lé nì.
Bẹ́ẹ̀ni.
Tí ẹ bá wá wò ó, ojú tẹ fi ń wo owó yìí tẹ fi ń wo ọmọ. Ẹ bá mi gbé sókè, kẹ bá mi máa wo ẹnu ọ̀nà yẹn.
Ẹ̀ẹ́n, wọ́n ní kó gbé sókè wẹnu ọ̀nà.
Má bá mi wo ẹnu ọ̀nà yẹn. Má bá mi wo ọmọ ológo, ọmọ aláyọ̀, ọmọ dùnú tó ń wọlé bọ̀. Ẹ kó máa bá mi fọkàn ṣàdúrà fún lórí movie.
Ṣàdúrà fún.
Bá mi máa sọ fún pé fíìmù yá nálùbáríkà.
Ó máa ní àlùbáríkà.
Movie yìí á pa owó, á pa owó, á pa owó. DJ Alpha.
Torí owó la fi ṣe.
Bá mi pè wá.
Á pa owó.
Obìnrin takuntakun lójú ogun, obìnrin wà wà wọ́wọ́ obìnrin wá wá
Nọ́mà lẹ́nu wọ́n tẹ̀lé ká gbọ́ sí ẹ.
Ẹ̀sálì ẹ̀
Ṣé mo parọ́ ni?
Ikú ní pọ́nmọ́ tí bàbá ń dúpẹ́, àrùn tí ń ṣọmọ tí ìyá rẹ̀ yóò ṣe. Obìnrin takuntakun lójú ogun, obìnrin wà wà wọ́wọ́ obìnrin.
Àṣàbí ló ń wọlé bọ̀ yìí. Bá mi wojú wò ó kó o máa ṣàdúrà fún. Àṣàbí o.
Tí bàbá ń dúpẹ́.
Ọlọ́run ò ní í ṣe lẹ́yìn lẹ́sẹ̀ gbẹ̀yìn, àlùbáríkà tó pọ̀ lọ́lọ́run máa fi sí.
Líle láìdí kàjọ ọmọ líle. Líle là ń bọ́ ọmọ líle. Deputy bára lọ́wọ́ bàbá ta ló tó bọ́ síta kó wà.
Action pọ̀. Wèrè wà nílẹ̀, bàbá ní búrẹ́dì wà, wèrè wà.
Deputy.
Ó túmọ̀ sí pé owó wà. Èrà.
Deputy.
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 Ó pọ̀ o. Ó ṣe.
DJ.
Bring it down.
DJ na DJ. Ẹ ṣe.
Wow.
Jọ nítorí Ọlọ́run, mo ní fi ọwọ́ mi gbọ́ ọmọ sí ẹ bá mi pa àtẹ̀wọ́.
Jọ jọ, a round of applause for Ashabi Simple.
Àtẹ́wọ́ yẹn ò tó, ọmọ mi máa nógo, máa nálùbáríkà, bá mi pa àtẹ́wọ́.
Bá àtẹ́wọ́ yẹn dáadáa fún Àṣàbí.
Ọmọ mi máa jókòó òdílé sẹ́, ó máa gbógbó òdílé ga, bá mi pa àtẹ́wọ́ fún lẹ́ẹ̀kan. Kò yí sí.
Kò ṣe, kò yí sí o.
Bọ́ ẹ jọ, ẹ̀yin media yìí, ẹ jẹ́ kí àwọn èrò wa rí wọn. Media yìí, ẹ jọ, bá ẹ jọ, ó lómele olùṣẹ̀kẹ̀, ẹ bá mi kílẹ̀.
Ẹ jẹ́ kí wọ́n rí ohun tí wọ́n ṣe tìtorí ẹ̀ láṣọ.
Ẹ jẹ́ kọ́.
Wọ́n lọ sí padà bọ̀ tẹ́ ẹ máa ná lọ́wọ́.
It's too early.
It's too early.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́. Agbọ́n yóò gbọ́dọ̀ ti dàrú báyìí. Àwọn èèyàn ló jókòó yìí, wọn ọ̀rẹ́ ní tìǹ náà kò dáa. Torí Àṣàbí lọ ṣe wáyé báyìí. Àṣàbí náà fẹ́ kí àwọn tó ń pè tí wọ́n dáhùn lóhùn. Ó náà fẹ́ fi ẹ̀mí ìmoore hàn fún yín. Àṣàbí.
Good day, lovers of Ashabi Simple. Ẹ kúrọ̀lẹ́ o, my name is Ọmọláyìn Akinyanju Ashabi Simple, Alubarika influencer in the building. Thanks to everybody, ẹ ṣé, because I've done nothing to worth this. But thank you so much for your time. Gbogbo yín tẹ fi ilé àtọ̀nà yín lẹ̀ láti wá celebrate mi. Lágbára Ọlọ́run, ilé àtọ̀nà yín ò ní dàrú. Thank you so much, I'm so honoured. Ẹ ṣé gan-an ni. Inú mi dùn, ayọ̀ mi kún, ìbànújẹ́ ò ní dàpọ̀ máyọ̀ yín lágbára Ọlọ́run. Ọlọ́run ọba á bá mi tún ilé àtọ̀nà tí gbogbo yín ṣe. Thank you so much. Ẹ ṣe débi láyọ̀, lágbára Ọlọ́run ẹ máa padà sílé yín láyọ̀ àti àlàáfíà. Thanks for coming. I appreciate your honor. Thank you. God bless you.
Wọ́n jáde ní ìtorí tiẹ̀. Mo kí Alájà Kẹ́mi Kóredé, kò ní bàjẹ́ aláàfà. Kọ́ra mi náà.
Yóò máa dá sí ni.
Fisáyọ̀ mi. Fisáyọ̀ mi.
Ọmọ yìí rèé.
Àti ìyá alálùbáríkà, ìyá olóríire Mọ́sí Fisáyọ̀.
Sọ́mọ Àbẹ̀bí yìí kọ́ rèé.
Àbẹ̀bí. Àbẹ̀bí in the building.
How are you?
Fisáyọ̀ mi.
Ọmọ yìí náà ti yá.
Ìwọ náà lè ká wọn tiẹ̀.
Adúpẹ́ o.
Ẹ káàsán ẹ̀yin gbogbo ilé o. Ẹ kúrọ̀lẹ́ ẹ̀yin ilé o, mo kí gbogbo yín o. Orúkọ mi ò yí padà o, Fisáyọ̀mí Àbẹ̀bí ni mò ń jẹ́.
Àbẹ̀bí Àdè.
So, ẹ bá wa ká lọ ká wo movie wa, movie mummy mi, movie sister mi.
Ó pọ̀.
Movie everything me, thank you all.
Ọmọ ń polówó ìyá rẹ̀, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún
Jọ nítorí Ọlọ́run mi ní fi ọwọ́ mi pé mo ṣe bá mi pa àtọwọ́ fún Fisáyọ̀.
Pàtẹ́wọ́ dáadáa.
Àbẹ̀bí Àdè.
Àbẹ̀bí nù.
Ẹ ó ti bẹ̀rẹ̀ náà nìyẹn.
Dúdú tó ń dán.
Bébè kò sí time, no time.
Ah, ah, ó ti bẹ̀rẹ̀.
No time. Ẹ bí ó ṣe ń lọ.
Bó ṣe ń lọ.
Ẹ jọjọ Ọlọ́run ẹ díje mú bọ̀. Ẹ méjì.
Mi náà ní bá mùsùlùmí bọ̀ ládùúgbò àgbẹ̀dẹ mi sùn lọ́nà. Ondo, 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 Ondo. Ọmọ arẹ ń jajá ògún o. Ondo bẹ́ẹ̀ bá lẹ́yìn ọ̀ní ìjàjà mọ́. Ọ̀jàjà lámọ̀ pé ìyẹn bó bá dọ̀la. Ọmọ arẹ ń jajá ògún sẹ́yìn.
Àwọn èjì wẹ́rẹ́wẹ́rẹ́ kò jẹ́ kí iná jà sáfẹ́.
Gbèrè, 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 ó ṣe wọlé.
Ọmọ èjì wẹ́rẹ́wẹ́rẹ́ kò jẹ́ kí iná jà ní ìsìlẹ̀. Èjì dá tètè dá kò jẹ́ kí iná jà ní ògùn dá lára alágbẹ̀dẹ ọmọ owó ní tí mi rọ àgbẹ̀dẹ mi sùn lọ́nà. Èjì dá lọ́lá, èjì dá odò kíní, àwọn ọmọ àgbẹ̀ wọ́n máa wí wọ́n máa rò lọ́nà oko ni wọ́n á ní ṣe bá alágbẹ̀dẹ mọ̀ nírọ̀rin àgbẹ̀ rokoroko jẹ́ kí n kó kìtì ọ̀gbìn. Ọmọ ayérò ń fẹ́, ayérò ń dó, ayérò ń bọ́ sùn.
Ọmọ níbi owó gbé so. Mo dọ́kọ lórí ìlàwé kíyan rìn ló má pọ̀ sí èjì dáa lọ́lẹ̀ èjì dára owó dòkì. Ọmọ sí àpárẹ̀ yóò sì máa Olódùmarè ò ní fẹ́ yìí sá àṣẹ mọ́. Àpẹ́bọ̀ ṣẹ̀ṣẹ̀ náà ni ọ̀sìn lọ ṣọlá Àṣàbí o. Kì í ra o, màmá kì í tíra. Bẹ́ẹ̀ ni kì í sínú. Òjíṣẹ́ Olódùmarè ni wọ́n ọ̀nìra o, ọ̀ní sọnù nígbà àkọ́kọ́. Ayé ń gbádùn rẹ k'Olódùmarè jẹ́ ó gbádùn ayé. Ọmọ ọbẹ̀ ọbẹ̀ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ wọn a sì máa bẹ̀.
Thank you. Ọlọ́run ní láwọn eléwì. Ọ̀gá wa. Sábà máa. Hey, mama.
Tán. Walaqad alimtu bi anna afuwaka a'zamu. Allah, Allah, la ilaha illa Allah, la ilaha illa hu, la ilaha illa hu.
Ẹni bá rí yìí tó lóun ò réèyàn, onítọ̀hún ò rí, kò lè rí nǹkan tó da mọ́ nínú ayé. Nígbà tí èmi máa mọ ìwà ẹni tó jẹ́ kí èmi mọ ìwà Ìsìláàmù dáadáa, bàbá wa Àlàdé ni. Bámi Àlàdé, mò ń bọ̀ wá kí. Mo kí Alhaji wa Abdul Fatahi A3M Entertainment, Ọlọ́run ní jẹ́ ó burú fún yín láéláé. Alibarika nabuwa Muhammad. Ẹ jọ ṣé àyànwúrà, ṣé wọ́n ti ready? Bàbá wa Àlàdé, Àlàdé o, Enuru Àlàdé o, kíkú má ṣe pa Àlàdé o, Àlàdé Nuru ní jábọ́. Àmín. Àlàdé o, àyànwúrà dà e Àlàdé, kíkú má pa Àlàdé o, Àlàdé Nuru ní jábọ́. Ó yẹ wípé bẹ́ẹ̀ náà ni Àlàdé, bẹ́ẹ̀ náà ni Àlàdé Nuru, ìyẹn PDF mọ́.
Ará àdúgbò, ará àdúgbò, ó ti dìde. Ó ti bìbà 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 bìbà. Ó ti kó bá jẹun kúlẹ̀ kúlẹ̀ ta tú tẹ̀. Òfojú àtẹ̀ ta tú tẹ̀. Òfojú àtẹ̀ ta tú tẹ̀. Àkéré ẹ̀dùn wọ́n lọ. Òkèrè òdùn wọ́n lọ. Ẹ kì í ṣẹ̀gbọ́n àti ìbàlẹ̀. Òkèrè ẹ̀dùn wọ́n lọ. Wọ́n bá ẹ wọ́n bá ẹ wọ́n bá ẹ wọ́n bá. Pa pa pa. Àpèjì pa pa pa. Òkè ìdájọ́ òkè. Òkè ìdájọ́ òkè. Àjọ wúrà ta jù wọ́n lọ. Òkè ìdájọ́ òkè. Ẹni kó mọ́ fìyà jẹni, kó mọ́ fìyà jẹni, àtàrí ẹni kó mọ́ fìyà jẹni, kó mọ́ fìyà jẹni, kó mọ́ fìyà lọ́fẹ̀ẹ́.
Àrà tó fàyè rẹ̀ dá, ó yà ẹ́ lẹ́nu, ẹ̀bá ẹ̀ tó, ẹ̀bá ẹ̀ yọ̀, tètè wá bá ẹ yọ̀, tètè wá bá ẹ yọ̀, tètè ẹ̀mú tó ẹ̀bá ẹ̀ yọ̀, látọ̀pẹ́, tètè, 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 ẹ̀mú tó ẹ̀bá ẹ̀ yọ̀, látọ̀pẹ́, tètè, ẹ má bàa lù ú, nǹkan ẹbí ẹnìkan ìbáyé yí mi lórí ẹ̀ má bàa lù, ẹ má bàa lù, ẹ má bàa lù, ẹ má bàa lù. Àṣàbí, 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 Àṣàbí tí ń ta dọ́là, Àṣàbí tí ń ta dọ́là, Àṣàbí tó ń ta dọ́là, Àṣàbí tó ń ta dọ́là. Ẹ̀ka ẹ̀ka bàbá o, ẹ̀ka ẹ̀ka, ẹ̀ka ẹ̀ka bàbá o, ẹ̀ka. Bàbá mi tó ka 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 ka, bàbá mi tó pọ̀ pọ̀.
Tó bá gbèsè ayé ẹ̀dẹ̀ ń sìn tó lè sọ bó ṣe rìn gbogbo ògì àjọ ẹnu ayé, tó máa sọ fún gbégbà tó dé, aṣọ báyìí ló wọ̀ dé, nígbà tó dé, ọwọ́ àwọn báyìí ló dé sí, lágbájá báyìí ló kọ́kọ́ kí, tàmẹ̀dù báyìí ló kí kó tó lọ kí lágbájá báyìí. Kò sọmọ náà ní gbogbo indọ́sì ní ìyẹn ní tí àǹtí mi ti fẹ́ dákọ̀ ní ìyẹn ní tí wọ́n mọ̀ tán. Àwọn ọlọ́pàá mi jọ́kọ̀ pé wá gàgàrà ẹ̀ pọ̀ tó wọ́n ti jọ́ tó dé mo ní ẹ́ ṣé wàá bẹ̀ gbà yẹn ni. Ẹ jọ́ torí Ọlọ́run, ẹ bá mi kí àǹtí mi, àǹtí wa, mọ́mì wa, àǹtí mi Tóyọ̀sí. Jọ nítorí Ọlọ́run, ó máa nógonu ayé, bá mi pa àtẹ́wọ́ fún àǹtí Tóyọ̀sí. Wọ́n tún jẹ́ ẹni tó máa ń tẹ́, tó máa ń wo ẹni tó ń bọ̀ bíi gold pé wọ́n náà ń bọ̀ ní àbí ó yá, gbà báyìí, gbà báyìí, ó máa rọ́nà. Ẹ̀ ní wálẹ̀ lágbára Ọlọ́run, ẹ̀ ní wálẹ̀ lágbára Ọlọ́run. Ìṣòro tó máa dé báyìí tó máa gbé yín tọ owó lórí social media, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ rí. Gbogbo àgbẹ̀ ẹ̀ ń gbọ́ ẹ̀ dà, ojú òní lọ́lédè, ẹsẹ̀ yín ò ní kan lágbára Ọlọ́run. Ìdùnnú àtayọ̀ àtàláfíà lè máa fi lò ṣẹ̀mí yín lágbára Ọlọ́run. Àti Tóyọ̀sí, òkè yín lẹ́ẹ̀kan, ẹ ṣe. Gbogbo ìgbà tẹ́ bá ti pè wọ́n lọ́ máa ń dáhùn, ọ̀hún wọ́n máa wá. Àfi tẹ́ bá pè wọ́n nìkan ló kù, wọ́n máa wá. Láì wọ́n simple gan. Bẹ́ẹ̀ kò nídìí pé bóyá kí ló gbẹ̀ tẹ́yìn náà bá rí wọn àti inú fíìmù àti ta ẹ̀ bákan náà ní láìfù wọn. Kò ń ṣe pé irú àwa ló máa sọ pé ah, bàbá tó máa ń ṣe ọmọ ta ẹ̀ kọ́ rèé ni. Bàbá tó bá rí wa ń ta àní àyè ọkọ̀ ń ṣòwò. Ẹ ṣe wá dákẹ́ báyìí. Mo ò dákẹ́ o. Bí àwọn kan kọjá lọ lórí mi o, tó bá gbé wèrè wá, màá gbé wèrè pàdé ẹ o. Èyí tó bá gbé wá ń bẹ̀ ni, tó bá gbọ́ ọmọlúàbí wá, mi ná ọmọlúàbí púpọ̀ lọ́wọ́. Tó bá dẹ̀ gbé kejì wá, mo ní kejì náà. Ó ti yé ìta la wà ká tó sọ ọmọ ọ̀tá, ó yé yín. Sàmọ̀ ọmọ sọ́sán bí owó ọmọ olóore tí ò ń san lóore. Mo kí ọ̀gá wa. Mo kí ọ̀gá wa 3F Entertainment, Alhaji Wahab Abdulfatai. Bàbá mi, àní wá yín tì. Wọ́n ti ń pè yín, ẹ ti ń dáhùn, àìní dáhùn Ọlọ́run ò ní gbé bá yín. Mo dẹ̀ kí bọ́dà mi Aládé Nurudeen.
Bàbá gbà.
Bàbá, mo kí ẹ̀yin náà, ẹ ṣé, ẹ kú dìde. Àní wá yín tì lágbára Ọlọ́run.
Àmín.
Ní agbára Ọlọ́run, nǹkan tó rí lára yín tó fi ń pè yín ò ní kúrò lọ́wọ́ yín lágbára Ọlọ́run. Ẹ máa ga sí ni. Mo dẹ̀ kí ẹ̀yin dádì mi, ẹ̀yin mọ́mì mi náà tẹ wà ní orí ìjókòó. Tàti jọ ń bẹ̀rẹ̀ báyìí bẹ̀rẹ̀ látàtì bẹ̀rẹ̀ tàbí bá débi báyìí. Ilé yín ò ní dàrú, wọn ò ní kọjú pẹ̀yìn náà. Gbogbo ìgbà làwọn onítíátà máa ń dọ́dọ̀ yín pé a fẹ́ ṣe patí, a fẹ́ ṣe patí. Ẹ dẹ̀ máa gbaṣọ lọ́wọ́ wa, ẹ máa rà, ẹ máa wá. Kò sí nǹkan tá à ń fún yín ju pé ẹ wá ń pọ́n wa lé lọ, aṣọ àpọ́nlé tí yín lónìí yà lágbára Ọlọ́run. Tàbá gbàdo ní bíbá òun ló máa ń fi wá lọ́kàn balẹ̀ pé àti nífẹ̀ẹ́ mi. Tàbá wá padà sórí ibẹ̀ yẹn lọ́wọ́ bẹ̀rẹ̀ sí máa tún wá bẹ̀yìn pé ẹjọ́ ẹ bá wa rí póòsì o.
Ẹ kẹtùbọ̀ wa wò ó.
Ẹ̀dẹ̀ tún bá wa wò, ẹ bá wa like, ẹ bá wa share. Ọlọ́run ló sọ̀rọ̀ wá bẹ́ẹ̀, a máa polówó. Tábà polówó ẹ̀ ní wò ó. Ṣé kan tí dátà tẹ̀ ń sọ yìí? 5,000 3 days ní kọ́nà ṣàánú wa. Ẹlòmíì sí tó bá ti wọ WhatsApp ẹ̀ báyìí, tó bá ti dé, "Hello, good morning, how was your night?" Ó padà tàbí ó da akẹ́kọ̀ọ́ tó tún dá yín lóhùn. Tí bá message ẹ tó bá dáhùn mọ́ ní bínú. Time tó bá dáhùn lóhùn máa sọ, ah, dọ́dọ̀ wọn náà pẹ̀lú má jẹ. Airtel olú àbẹ̀ MTN, wọ́n ti kọlù ẹ̀, wọ́n ti pa data ọmọ ọlọ́mọ. Àwọn Káyọ̀dé 3 days wọn ní dá yín lóhùn. Wọ́n á rówó ṣe data.
Èèyàn kan bíi 1 million.
Kámís, ọba tó ṣe yín ní ògo ńlá, ọba tó ṣe yín ní ẹni táwọn èèyàn ń sá sọ́dọ̀ rẹ̀, bẹ́ẹ̀ bá sunkún dọ̀dọ̀ yín, ẹ̀rín ló máa bá jáde. Bàbá wa Kámís, wọ́n ní olú ọmọ, ẹ lọ fọkànbalẹ̀, ẹ máa rí fóònù. Tẹ́ ẹ bá rí fóònù, ẹ fọkànbalẹ̀, ohun tó máa bí fóònù ó máa jáde ń bí. Bàbá wa Kámís, ohun táwọn èèyàn ń rí lára yín tí wọ́n fi ń pè yín lọ́tùn, tí wọ́n fi ń pè yín lọ́sì, kò sí nǹkan míì, àrísìkí ni, ọlá ni, owó ni. Àránṣẹ́ tálọ́hún ti gbé fún yín táwọn èèyàn fi ń pè yín lọ́tùn lọ́sì, Ọlọ́run dákun má sọ yín dẹni àná láéláé. Àbá Kámísì, Ọlọ́run ní jẹ́ dẹni àná. Alibarika nabuwa Muhammad. Iléeṣẹ́ wa Kamis Water, wọ́n ní èèyàn ò lè bómi ṣọ̀tá. Gbogbo ẹni tó bá ti bómi ṣọ̀tá láyé ń bí, bóyá ló lè lo ọjọ́ 7 láyé, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Àbá Kamis, Ọlọ́run ní jẹ́ burú fún yín láéláé. Ọ̀làlà haúlá wàlà quwwata illa billah. Gbogbo àwọn tí wọ́n wá tẹ̀lé bàbá Kámísì wá, gbogbo yín pátá ni a ṣàdúrà fún. Ọdún tá a wà yìí, àwọn kan lájọ bẹ̀rẹ̀ rẹ̀, àwọn kan ní a jọ bẹ̀rẹ̀ rẹ̀. Ní April tá a wà yìí, àwọn kan ò sí mọ́. Mùsíbà tí ó dé bá yín tí ó fi di ọdún tó ń bọ̀ tí wọ́n máa sọ pé ẹja dìde ìṣẹ́jú kan, àwọn tí wọ́n tẹ̀lé Kámísì wá lọ́jọ́ yẹn, wọn ò mà sí mọ́. Ọlọ́run dákun má gbé bá yín láéláé. Alibarika nọ̀bùwà Muhammad. Àbáwá Kámísì, àwọn ò kì í ṣàdúrà torí owó, àmọ́ tọ́dún bá parí, láńlọ́ọ̀dù ó gbowó ilé.
Ẹ fẹ́ sọ ṣé kàwé? Ok, ẹ má bínú àfa mi ìlà nǹkan tẹ sọ yẹn. Ẹ ń ṣàdúrà torí èpè ni, ẹ ń ṣàdúrà torí òṣì ni. Ọ̀gá mi, ẹ̀yin mọ̀ kò dìgbà tí bá sọ̀rọ̀ ara mi fún yín. Gbogbo nǹkan tí bá ṣe láyé mi torí owó ni o. Ẹjọ́ àdúrà wo ni fẹ́ ṣé wòlíì ni mi ni tí mo máa ṣàdúrà fún yín torí owó ni mo ṣe ń ṣe o.
Bàbá mi Kámísì, mùsíbà tí ó bá yín tẹ̀ fi nílé fún àwa MC méjèèjì ní 100,000 ló wà dúrà, Ọlọ́run máa gbé wa yín
Ah. Nígbà tẹ Ẹ wo, ẹ wo nǹkan tẹ ṣe.
So ó kéré o, mo lè disappoint Èkó ṣá.
Kò dá kéèyàn máa mọ̀yàn.
Ẹ́.
Ẹ mọ̀yàn.
Ẹ́.
Ẹ mọ̀ Kámísì.
Àwọn Kámísì pọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ mọ̀ Kámísì, 100,000 owó àwa méjèèjì.
Ẹ́.
Ẹjọ́ èlò ní fóònù ọ̀sọ̀nù lọ. Ẹ 200 plus. Ẹ ṣiṣẹ́ bí ẹni tó fún ìdí fóònù. Ẹ ṣiṣẹ́ bí ẹni tó ẹ sọ fóònù nù, ẹ wá bí 100,000 lọ́wọ́ Kámísì.
Ó yẹ bá mi súnmọ́ bàbá wa Kámísì.
Ọ̀gá mi kankan ò ní sẹ̀mí yín jàre. Ọlọ́run kò ṣe ọ̀rọ̀ tèmi ò ní sú yín.
Ńlá ńlá ló máa ń ná.
Ọ̀rọ̀ mi kò ní sú yín.
Ṣá máa tọ́jú wa lọ.
Bó ṣe máa ń ṣe gbogbo ìgbà ni ìgbà tí rí ẹ. Bí mo ń pariwo látàárọ̀ yìí, mo yìí ń wò pé kí ló máa ṣẹlẹ̀. Bọ̀ nígbà tí mo rí 3F, mo ní. Àyè kọ́lọ̀ bọ́ọ̀lù báyìí kà sí ṣe rí nǹkan tẹ̀ ṣe.
Ṣé èwo lẹ́yìn fẹ́ yọ mẹ́?
Ẹ Nítorí pé fóònù yín sọnù. Ẹ̀yin ẹ̀ gbà.
Èkó.
Owó fóònù yín náà yìí máa pé. Ẹ ṣáà Ẹ ní sùúrù.
Ó máa pé.
Ó ti yé.
Wàhálà.
Ẹ ní sùúrù.
3F wà ń bí. Smart náà wà ń bí.
Ẹ ní sùúrù. Ẹ jọ 3F, owó fóònù là ń wá.
Ah! La ilaha illallah Muhammadu Rasulullah.
Owó fóònù là ń wá. Tí owó fóònù yóò bá pé àmì fi ibà ilẹ̀.
Kò ṣe Kò ṣe mí rí.
Ẹ jọ wàhálà tí ẹlẹ́sẹ̀ kan dá ọ̀hún, ta ló máa dá sí? Ọ̀hún yín lẹ̀, àfa ọ̀hún yín ló dá sí.
Entertainment, owó tó pọ̀ tí ò ní tán. Èèyàn bàbá mi Àlàdé.
Kí ló dé tẹ yọ ẹyọkan ṣé ẹyọkan lọ béèrè lọ 250 lánàá wá.
Bàbá mi 3F Entertainment.
Ṣé àfa owó fóònù àbí owó MC nǹkan? Mi ì ní mu lẹ́fà lọ, èmi náà sún fóònù nu, fóònù tèmi náà sọnù.
Èkó ẹ wọ́n ní ẹgbà.
Aya ọba, mo kí ẹ̀yin náà, gbọ́kọ̀ oníṣẹ́ mi yín, mo kí ayọ̀ mi kún.
Oh, oh, oh. Owó ìwọ́rọ̀ àwọn ọmọ láyé. Mọ̀ní ògúngún ló sọ̀kọ̀dọ̀ bí ṣe dé. Mọ̀ní ògúngún ló sọ̀kọ̀dọ̀ bí ṣe dé. Ìwọ ló ṣe kọ́dà fún sàgbàdàmọ́dé. Ìwọ ló ṣe kọ́dà fún sàgbàdàmọ́dé. Ẹni bá ti ní.
Àkókò ọ̀rẹ́ sùn fàlàlà sẹ́nu. Ẹ̀wọ̀n lóko ọ̀rẹ́ olódò àyàfọ́rọ́ṣà. Ẹ̀wọ̀n lóko fúnlẹ̀ ọ̀rẹ́ olódò àyàfọ́rọ́ṣà. Ẹni bá ti wọ́n lè lọ́wọ́ sí òun àrọ́mọ bí láyé. Òun àrọ́mọ bí láyé. Ẹni bá ti wọ́n lè lọ́wọ́ òun àrọ́mọ bí láyé. Ẹni tí wọ́n lọ́wọ́ òun àrọ́mọ bí láyé. Tọmọkùnrin bá ti ó, báwa ṣe rájẹ́ ṣe. Tọmọbìnrin bá ti ó, báwa ṣe rájẹ́ ṣe. Ó lè rò ó mẹ́ta tó sọ̀rọ̀ yẹn. Òrìṣà bí ajé òsì ọ̀. Ajé níyàwó. Ajé níyàwó. Ajé níyàwó. Ajé níyàwó. Ajé níyàwó. Ìgbòho lọ́la wà ló ti ká ṣe ní ìjọ. Ajé níyàwó. Ajé níyàwó. As I dey play my music go jẹ́jẹ́, go dance o. Go dance o. Go dance o. Go dance o. Oh, oh, yà ṣọ́ra fáyé. Yóò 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 yà ṣọ́ra fáyé. Ayé òkè orí ẹni ló yọ ní. Ayé òkè orí ẹni ló yọ ní. Ìgbòho nínú wàá sọ́dọ̀ sàn. Ìgbòho nínú wàá sọ́dọ̀. Ayé tuntun ayé òṣì mi lọ́wọ́. Ayé tuntun àkàmàrà. Òṣì mi lọ́wọ́. Ẹ̀ka nígbà kó má máa pariwo. Àṣàbí mi simple, congratulations. Àṣàbí mi simple, congratulations. Eléyìí tẹ́tẹ́ jáde lọ́lọ́lọ́ wá bọ́jà o. Ọmọdé o, àgbà o, apolongo ìdí àṣà parí. Ọláìdé dúpọ̀ èèyàn máa lọ́la wájú lókè o, lókè lókè la máa máa lọ. Aláṣàbí ló ní kí gbogbo lé o, wọ́n sì kí gbogbo iná kọ̀ọ̀kan. Àyìndé kan gbọ́dọ̀ lóde, Àyìndé ọba ti dé. Ìbára aláwọ̀ sáàtì, ṣùgbọ́n tí mo fẹ́ fẹ́ jẹ́. Tí mo jí, tí mo jí, mo bá pẹ̀lú ní mo wá gbọ́ kékékékéké. Ó mọ̀ nígbà tí ìbájọ́ lọ́wọ́ nílò pẹ̀lú ọmọ àdúgbò ṣe bí ọba ọ̀tá kan bínú orí, wọ́n bínú orí. Ọ̀gá pé kò ìgbádùn sọ, oyin tí ládùn láti lẹ̀, ọlọ́run ló gbádùn fún un. Òun bọ̀bọ̀ tí lè ṣe rẹ̀, tí a ṣọ́ra fáyé. Ladies and gents, ẹ máa kó kalẹ̀ bá tí. Àbọ̀lẹ̀ bí ẹni láyé ọ̀gá rẹ̀. Olóòtú ti mọ̀ ìwà àríṣà ti ṣe. Sọ síwájú sílé ọlọ́run ṣe pàdán ní ìlọsọ̀tọ̀ orúkọ. Ọlọ́run ṣe pàdán ní ìlọsọ̀tọ̀ orúkọ. Ó ní àmú ọmọ òjíṣẹ́ tèmi. Olóko wà pẹ̀lú o nínú ọ̀la mi.
Ẹ fẹ́ kí wọ́n tíráàkì yín.
Ah! Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí Portable, ẹ jọ̀ọ́.
Ẹ jọ abẹ̀bẹ̀ ni o.
Ẹ má dèrè jíṣẹ́ o.
A sì ń wá fóònù o.
Àfá yìí sì ń wá fóònù. Mo láìkí àfá yìí. Ewu tó ń dunni ló ń pọ̀ lọ́wọ́ ẹ̀.
Ah!
Ní àìnígbà wa lákòókò, ní àìnígbà wa ní time, torí no time. Báwa náà ṣe ń rojọ́ ní time ń sáré lọ. Mo kí bọ́dà mi tí ó ṣẹ̀ṣẹ̀ join wa níbí báyìí sìn. Bọ́dà mi Ògo Olúayé Fàájà.
Ògo ńlá.
Ó máa ń fàájà ni tó máa ń ṣe tó máa ń fàájà. Mo kí bọ́dà mi Fẹ́ràn, King of Lion. Fẹ́ràn, bọ́dà mi, you're welcome.
Bàbá dà, King of Lion.
Mo kí bọ́dà mi. Mo kí àwọn ọ̀gá mi tàjọ wá ní àti Èbúté Mẹ́ta lọ́hùn. Mo kí bọ́dà mi Saheed Mẹ́mẹ́, ọ̀gá wa. Mo kí bọ́dà mi Olóyin. Mo dẹ̀ kí ọ̀gá mi Àbú. Àwọn tí mo kí tímọ́tímọ́, ọ̀gá pátápátá. Ọ̀gá kan ọmọọṣẹ́ bíi 1 million.
Ó pọ̀.
Mo kí ọ̀gá mi pátápátá, T-Glo.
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 Spiritual Empire.
T-Glo Spiritual Empower.
Ó pọ̀.
Akin.
Ọ̀gá wa Ọlárẹ̀wájú Smart. Olówó orí T-Glo nu. Aláṣẹ iléeṣẹ́ Smart Lounge. Ó pọ̀.
Mo kí Ọlọ́run bá wa kí ológo, èmi máa ń pè ní ògo.
Ògo ńlá.
Ògo.
Ògo.
Bọ́dà mi Alhaji.
Masha Allah.
Yusuf.
Muhammad Yusuf.
Alájí ẹgbẹ́ mi náà ṣe ń pera mi nìyẹn tí ìbá fi sí ẹ fi mí lẹ̀. Nígbà tẹ́ ẹ fi Muhammadu sí tèmi, tẹ́ ẹ fi Muhammadu sí tiẹ̀.
Wọ́n ní gbogbo ẹni tó bá jẹ́ Yusuf láyé, wọ́n máa ń wà useful ni.
Àmín. Má ẹ wo Alájí Yusuf, ẹ má bínú, Muhammadu yẹn lèmi ò lò. DJ jọ má bínú.
DJ, ẹ jọ̀ọ́.
Mo kí bọ́dà mi Alhaji Muhammad Yusuf Olótù.
Àkànní. Òkìkí ọlá olóòtú ògbó àgbáyé.
Àkànní Òkìkí ọlá. Ó ń dùnnú ẹ, ọmọ ẹgbẹ́ àfa làwọn ọmọ àmọ́ ẹ pè.
Ó pọ̀.
Bí gbẹ̀dẹ̀ pè é bá ṣe pè é òní
Ibi ẹ̀ fojú sí ọ̀rọ̀ orí.
Ó ní bá ṣe pè àwa tẹ́lẹ̀. Kémi pè é bẹ́ẹ̀. Má pè é bẹ́ẹ̀. Mo kí bọ́dà mi Olótù.
Olóòtú.
Yusuf Akọni kí wọ́n máa bọ̀.
Olóòtú, ẹ máa bọ̀ wá olóòtú.
Mo dúpẹ́ fọlọ́run tí ò fọ́ta lọ́rọ̀ sọ láàyè. Ibi ẹ̀ fojú sí ọ̀rọ̀ orí bọ́ tàbí ṣe ń fẹ́. Mo dúpẹ́ fọlọ́run tí ò fọ́ta lọ́rọ̀ sọ. Olúwa ibi ẹ̀ fojú sí ọ̀rọ̀ orí bọ́ tàbí ṣe ń fẹ́. Ṣé pé mo lè dẹ́ni yìí láwùjọ àwọn ẹni rè? Ìpìlẹ̀ mi wọ́gán púpọ̀ tí retí mi kúrú. Mi ò mà ní lérò lọ́kàn mi pé mo lè ní láàrí. Orí tó ti fọ́gi fọpẹ́ kákẹ́ ní lórí ló tọ́. Pérọ̀ ní àdúgbò lẹ́yìn tọrọ kàkà sọ. Ẹni àfipamọ́ rí déyàn tó bá.
Torí mi ò fẹ́ wàhálà, mo ṣe ya bí wọ́n di pé tó bá di àárọ̀ la má bára mi ní orí Instagram àbí TikTok, wọ́n ti di wàhálà wàhálà wàhálà. Má pè ẹ́ ò dáhùn, à wàhálà ńlá ni o. Ilẹ̀kùn àánú wá lọ́dọ̀ rẹ̀, ìwọ ló lè ṣí. Ṣílẹ̀kùn àánú rẹ̀ sílẹ̀ fún mi kí fàánú gbáyé. Kò sí kọ̀rọ̀ tẹ́dọ̀ Ọlọ́run bá lè wà tànú bá dé. Bàbá Èkó àánú àwárí adábì dánni òun kọ́ rárá. Mo ti béèrè fún àánú rẹ̀, jọ̀wọ́ jẹ́ kó yá. Mi ò fẹ́ ká ṣọ́yẹ́ léjìká mi ò kànú tó dé. Dákun ṣíjú àánú rẹ̀ sọ́dọ̀ mi ọba tó dáyé. Àánú rẹ̀ nínú ayé mi ó tó díndín rẹ̀. Ìdẹ̀ra tó fi síbẹ̀ mo ti fara mọ́. Gbà fún mi délẹ̀délẹ̀ jẹ́ kí n lè lápá. Kí bùkún ayé mi pọ̀ kí n fi rọmọ. Agogo tó ń ka wákàtí máa kárí lọ. Àsìkò ṣàlẹ̀ dá ń lò ó ti wáyé dé. Ó ti ń dún fún mi, ó ń dùn máa bá lọ. Má padà lẹ́yìn mi àlà, má jẹ́ táwọn náà. Ohun rere tí ó máa jẹ́ àmì fún ẹni rere. Tí ó máa ṣẹ́kù níṣẹ́ mi títí láéláé. Táyà fi tọ́ka gbódùn tán fún lágbájá. Mo ti ní alára máa jẹ́ ò parẹ́. Démiládé gbígbàdúrà kí n lè lápá. Kí bùkún ayé mi pọ̀ kí n lè rọmọ Èkó. Òdìgbà tí ń bá lọ títí lọ́la gbogbo. Kò dìgbà tí ń bá lọ títí lọ́la gbogbo. Ayé tí mo pọ̀rọ̀ mi ń dùn lọ́wọ́lọ́wọ́. Àdéhùn gbígbàdúrà rẹ tó bá mi ṣe. Ó ti ṣe àdúrà tí ń gbà fún mi jẹ́ kó pẹ́. Ìrò mi tó wà lókè odò tó lé téńté. Wọ́n ti ń wá ohun tó wà nísàlẹ̀ rẹ̀ tó gbé dúró. Má ṣe tú àṣírí mi fẹ́nìyàn bàbàrà. Torí pé wọ́n lè púpọ̀, wọ́n lè pé kó tán. Inú níbí ni ayé ó máa kọ́ mo ṣe dáadáa.
Má ṣe jẹ́ ìṣubú fọ́tayọ̀ jẹ́ lé lápá. Bámi Àmúdá Èkó, mo ní pé ṣó yẹ kí irú mi máa sọ pé fọlọ́hún ni, ṣé báyé mi ṣe ń dà kò tó kí n dúpẹ́. Àmúdá
Láàyè ọ̀rọ̀ ayé mi tó lọ́pẹ́.
Ọ̀pọ̀ sufferness ló bí happiness. Àmúdá
Láàyè ọ̀rọ̀ ayé mi tó lọ́pẹ́.
Ẹ jẹ́ ká ṣeré ìṣẹ́jú 5 ká tó bọ́ síbi tó kàn. Ayé ò lè tọ́lọ́ bí ọ̀pá ìbọn, ìjì máa ń jà. Ohun ojú ti rí ẹnu ò lè sọ, ṣùgbọ́n àdùpẹ́ pé kò já sẹ́kùn, ọ̀rọ̀ mi ti já sáyọ̀, ó dúpẹ́ dúpẹ́. Àṣàbí, ọ̀nà àti gbáyé gbádùn akọ́nira, ṣùgbọ́n ní tí o bá sì ti kánjú. Tó mú lẹ́sọ̀ lẹ́sọ̀ ló bá darí nǹkan tí ó fẹ́. Àkàbà ọlá kì í ṣòro gùn, bàwùrẹ́ ní bàlá ọ̀la pẹ́. Ṣùgbọ́n tá a bá rẹ́ ní bàlá ọ̀la yá. Ẹni tí ò lẹ́ni ní ìmọ̀ sàn
yóò mú kí gbòòrò kọ̀sán tó pọ̀.
Tó bá di gbogbo ara mi, gbogbo kan sàn ó dùn jẹ́
láyé.
Tó o bá rẹ́ ní ìràn ẹ̀ lọ́wọ́, gbajúmọ̀ iṣẹ́ gbogbo ẹ̀ bó bá yà ó.
Wájà sọ́nà ó ti dájú.
Àjò láyé bí kálọ̀ ká má máa dé
lórí ojú àwọn ọmọ níṣẹ́ ní.
Ọlọ́run ló lè gbẹ̀yìn lékè
àbínú ẹni.
Tó fẹ́ ká ní
nǹkan láyé.
Àṣàbí, má jọ ṣubú fún ọ̀tá ayọ̀, kó má sọ pé ṣé kò wá tán bí. Lọ́jọ́ tó ti ń ṣiṣẹ́ òun
kí ló rí?
Kó jáde
ó wá sọ káàbọ̀.
Èkó síbẹ̀síbẹ̀
ẹ̀rù dúpẹ́ síbẹ̀síbẹ̀ ẹ̀rù dúpẹ́.
Kí àlùbáríkà ìbòlẹ̀ sásí látàárọ̀ ké. Àṣàbí síbẹ̀síbẹ̀
ẹ̀rù dúpẹ́ síbẹ̀síbẹ̀ ẹ̀rù dúpẹ́.
Òwúrọ̀ ṣiṣẹ́ káyẹ̀ ó lè dá
òwúrọ̀ ṣiṣẹ́ máa lò lá.
Adébáyọ̀ àná mi tuntun rè. Ibi tí bá fọwọ́ sí, tẹ bá fọwọ́ sí bẹ̀rẹ̀ sọ̀rọ̀ pé mo ti dolórí. Orin máa ma bọ́ lọ ní èmi àti Túndé Stainless. A máa ma kó borí. Ọ̀gá mi Túndé Stainless. Mo ní wípé síbẹ̀síbẹ̀ ooo, ẹ̀rù dúpẹ́ Olúwa
Síbẹ̀síbẹ̀ ooo, ẹ̀rù dúpẹ́.
Síbẹ̀síbẹ̀ ooo,
ẹ̀rù dúpẹ́. Síbẹ̀síbẹ̀ ooo, ẹ̀rù dúpẹ́.
Àánú rẹ̀ nínú ayé mi
ó tó gidi ọ̀rẹ́.
Orin táṣà ìdúró mi gangan kì í sáré kọ́ kí n tó máa lọ. Àṣàbí adé ẹ jẹ́ ká sọ wípé a dúpẹ́ fọlọ́run tí yóò fọ́ta lọ́rọ̀ sọ. Àṣàbí a dúpẹ́ fọlọ́run tí yóò fọ́ta lọ́rọ̀ sọ. Ojú sí ọ̀rọ̀ mi máa bá wọn ṣe. Bàbá Èkó, mo ronú àárọ̀ mi ò
Orí bọ̀rọ̀ mi tọ́pẹ́.
Bàbá mi nìyẹn. Nígbà tí mo ń ṣe ọ̀fíìsà olótúndé, bàbá mi wọ́n jáde tán sí mi látọ̀dọ̀ ìyá mi Kẹ́mi Kórèdé. Bàbá wa. Ayọ̀. Jẹ́ ká sọ pé òbí bá ti gbà láyé rárá. Bàbá mi bá mi. Òṣèlú ti gbà láyé rárá. Dákun wá gbà sọ̀rọ̀ nígbà tí a gbà wá. Bàmí dákun wá gbà sọ̀rọ̀ nígbà tí a gbà wá.
Àlùbáríkà ni. Ṣé wọn náà tún ní àlùbáríkà tó fẹ́ tà fún? Jọ nítorí Ọlọ́run, ọmọ mi máa nógo láyé, bá mi pa àtẹ́wọ́ fún Olótú Yusuf.
Àkànní òkìkí ọlá mi.
Àkànní òkìkí ọlá mi ní wáìtì.
Àmì.
Wàá máa ga sí ni, àpọ́nlé pọ̀ lára ẹ̀.
Gbogbo ń tẹ́yàn bá ní tí ò bá níwà kò ní kankan.
Wàá máa ga sí ni. Ọlọ́run tẹ o dẹ̀ tún níwà, ò ní wálẹ̀.
Àkànní níwà. Wàláì, wàláì, wàláì.
Àṣàbí, níbi tá a bá dé yìí, níbi tá a bá dé yìí, ta ni ẹni náà tó lè ṣàánú movie tuntun tá a ṣẹ̀ṣẹ̀ ṣe yìí?
Deputy.
Deputy. Tó lè ṣẹ̀ wá lọ́wọ́, tó lè fi àánú ojú ẹ̀ fi ṣẹ̀ wá lọ́wọ́ bíbá ìtàlẹ́ni náà? Èmi fúnra mi máa lọ mú wá bíbá. Ìwọ má da ẹ̀ láàmú. Ìwọ kàn fẹ́ mi lórúkọ ẹni náà ní orí ìjókòó yìí.
Àwọn èèyàn olóríire pọ̀ kalẹ̀.
Mo fi àsìkò yìí kí bọ́dà mi Jídé Awóbọ́nà.
Wàláì.
Jídé Awóbọ́nà, bọ́dà mi, mo ní wá ẹtì yóò ní wówó tí wàá máa ga sí nínú ayé.
Àmì wọ́n ti ṣe dáadáa, wọ́n ti ṣe dáadáa tó pọ̀.
Ọlọ́run ẹ ah, ẹni ńlá lèèyàn ńlá. Ẹni tá a ti ń pariwo látàwọn náà lẹ́ni tó kọ́kọ́ pè. No time to check time, ká ṣe lákòókò ó ti yẹ. Wọ́n ní kí n fi àkókò ìpè alápọ̀nlé ọ̀gá wa, èèyàn wa, ọ̀gá kan ọmọọṣẹ́ bíi 1 million, everlasting property set, àwọn tó máa ń ṣe kíni, tó máa ń sunwó.
Tó ń sunwó.
Ẹni tí ó máa ń náwó tí ò ní díjọ́ kejì kó máa lọ bí àwọn ìnákùnà mo ná bẹ̀ yẹn o. Àgbà ti ná mi inú tipẹ́tipẹ́ ni. Wọ́n ní kí n pe brọ́dà mi, ṣíàmà mi, 3F. Ah, ọmọ kan tó péyàn ní ẹni àkọ́kọ́ kò yí sí o. Wọ́n ní kí n pe brọ́dà mi 3F kí wọ́n máa bọ̀ ń ta.
Alhaji wa Abdul Fatahi.
Àwọn ní ẹni àkọ́kọ́ tó máa bá wa ṣe donation.
The CEO 3F Entertainment.
Aláṣẹ àtolùdarí 3F Entertainment. Ọ̀gá mi, àníwá yín tì.
Ńlá ńlá ni.
Wọ́n ti ń pèyàn àìní pèyìn mọ́, Ọlọ́run ò ní jẹ́ kẹ́yìn.
Àmín.
Àní time. Aláṣẹ àtolùdarí 3F Paint, òyìnbó ọlọ́dà, kúnlékúnlé, gbogbo kọ́lọ̀, kò sí kọ́lọ̀ tẹ́fẹ́ tí ó sì ẹ ní dé 3F kẹ́ má rọ̀dà lé yín bẹ̀.
Olówó ọlọ́dà náà. Àwọn èyí ṣàpọ̀dá o.
Ọ̀gá mi, orí ìkúnlẹ̀ lọ́mọdé ẹ ọ̀hún nìde sùúrù lọ fi gbowó lọ́wọ́ lówó, orí ìkúnlẹ̀ lọ́mọdé yìí wà.
Àṣàbí gan níwà, ó sì lápọ̀nlé nára.
Ẹ wo owó tá a fi ya fíìmù yẹn wọ bí 20 something million.
Wàláì.
A lè dá gbogbo ẹ̀ léyìn lórí, ẹ̀yìn kọ́lẹ̀ bí wa. Ó ti yẹ bọ́ ẹ̀kan wọ́nú 22 billion kẹsàn-án wa nù. Tẹ́ bá fún wa 1 billion, wàláhì a máa dúpẹ́.
Ọlọ́run.
Ẹ mọ̀ pé tẹ́ bá fún wa 1 billion, 22 billion, ó ìkù 21 billion tá yìí ń wá.
3F pọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ jọ ṣé mú máìkì wa ọ̀nà òdìdé.
Wọ́n kẹ̀ dìde, Àṣàbí dìde ńlẹ̀. Má dáwọ́ látẹ̀lẹ̀.
Kò sí ẹni tí ò ní di owó ìyàwó celebrity ló ń kúnlẹ̀ yìí.
Àbẹ́ ẹ̀rọ lọ́run.
Mo kí sísá mi alájáde ń mi owó ìdá mi lóhùn olùwèrè ò ná pọ́nlé mi ni mo pọ́nlé. TF bàbá mi, ẹ jọ ṣé ká ṣe ní oníńlá ni àbí báwo? Jákè bá a sọ síta kí gbogbo àwọn èèyàn rí. Mo láìkí irú nǹkan tá a fi bẹ̀rẹ̀ yìí. Wọ́n ní o máa rí lẹ́sẹ̀kẹsẹ̀.
NTA ni wọ́n tún wá fẹ́ ṣe.
Bí a ṣe ń ṣe ètò launching, kí àwọn band boys àbí band man dẹ̀ ní bí àgbàlagbà ní gbogbo wọn tá a máa ń pa àdúrà àwọn ilé ní boys, Ọlọ́run ló mọ iye ìyàwó tó ní ilé, kí wọ́n máa bọ̀ ní orí stage. Tó bá yẹ ṣe tán, èèyàn tá a fẹ́ gbé pọ̀, kí ọ̀gá wa Túndé Stainless, kí àwọn náà lè máa fún wa, àwọn náà máa bá a kọ́ má bínú. A sì ń wá fóònù o.
OJ Gadget dẹ̀ ń bẹ́ ń kalẹ̀.
OJ, à ń wá fóònù. Brazil, bọ́dà mi, ọdẹ ìbọn Brazil ò ní wálẹ̀. Mo dẹ̀ kí bọ́dà mi ẹni ríṣì, ẹni ríṣì, ọdẹ ìbọn South Africa, ògo.
Ẹni
Abẹ́òkúta, Abẹ́òkúta wà o, ògo.
Ògo.
Sẹ́tà àwọn passes, ẹni ríṣì yóò wálẹ̀ bọ́dà mi. Sọ̀sẹ́fù, ah, ẹ ní wówó tí lágbára Ọlọ́run. Ẹ ti fún wa lówó lẹ́ẹ̀kan, mo bá ní kẹ́ mówó MC wà bọ́, ẹ ti fún wa lówó. Ó yá. Ó yá. Ọ̀gá chairman CEO lọ́nìkà pé tí Glo.
Ó
Ọ̀gá kan wọn ṣẹ́ bí 1 million.
À ń lọ sọ́dọ̀ olówó mi.
Olówó orí ẹ̀. Olówó orí mi.
Ọlárẹ̀wájú, the CEO Smart Lounge.
Ọ̀gá pátápátá.
Àti ìyá wa àgbà Olúwatóyìn Ajá Nímọ̀tàlá.
Ìyàwó alálùbáríkà.
Tí Glo Empire nu.
Tí Glo Empire.
Àfi Ọlọ́run àti ànábì gbẹ̀yìn méjèèjì dìde.
Ìyàwó dùnú tó ní ọkọ alálùbáríkà.
Ó yá.
Táwọn méjì wá kọ́ wọnú ara wọn tó wá ń wọnú ara wọn tí gbogbo kan wá ń ṣe. Màámi, tó bá ṣe nǹkan, ayé ò ní sọ nǹkan pa ẹ̀. Ó ń ṣe nǹkan dáadáa láyé ṣe ń sọ. Ẹ àwọn ọba yín lórí ìjókòó, ẹ má wọrí. Wo nìṣó ọmọ nẹ́sàrìn kò yí sí.
Kò yí sí.
21 billion lókùtà yìí wá. 21 billion lókù.
Ẹ dákun, ó ní iye tó gbọ́dọ̀ fún yín tí Glo pọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run ò tẹ̀ ní jẹ́ kó pa. Bùkọ́lá Ọlátúnjí, ìwọ nídìí láti donate tá a fẹ́ mi $100 amẹ́nu kó bẹ mo ní lè dárúkọ ẹ̀.
DJ Mickey, please. T-Glo. Wọ́n ti ń tẹ̀ síbẹ̀. Ọ̀tọ̀ ní tọkọ, ọ̀tọ̀ ní tìyàwó. Bẹ́ẹ̀ bá ti kúrò lọ́dọ̀ T-Glo, ẹ máa lọ sọ́dọ̀ Ọlárẹ̀wájú, the CEO Smart Lab.
Ọ̀gá ti yanjú ẹ̀. Ìdúpẹ́ ipò ó ti rí nǹkan ńlá, ọmọ wèrè kan kúnlẹ̀ bí ẹ̀mẹjọ ni. Ó ti rí nǹkan tó rí lára tẹ̀yẹn tóbi. Ó wá kúnlẹ̀ bí ẹ̀mẹjọ. Kí ọ̀ máa dúpẹ́ ẹ̀mẹjọ. Èmi náà fẹ́ dọ̀bálẹ̀ ẹ̀mẹjọ, ẹ máa mówó MC. CEO Lakrimi, aláṣẹ àtolùdarí Lakrimi. Màámi, níbo lẹ wà? Ẹjọ́ nítorí Ọlọ́run.
Ìyá àlùbáríkàdà.
Ìyá àlùbáríkà, ìyá dùnú, Ọlọ́run ló fi ń ṣaṣíwájú. Ẹ̀ẹ́dẹ̀ ní padà sẹ́yìn lágbára Ọlọ́run.
Àmín.
Ìwájú iwájú, ẹ̀ mú fóònù dání ṣẹlẹ̀ pé aṣẹ́wó.
Aṣẹ́wó dà?
Ẹ̀ mú fóònù dání, dẹ́gbà mú fóònù dání, aṣẹ́wó wà ń bí.
Èkó.
Beneficiary ló wà àti wọn ò sí bẹ́ẹ̀.
Ó yá, ẹjọ́ kan fún wa nù owó fóònù táwọn Àtọwọ́ àdúrà ẹ wá ìyá wa Làkírímì.
Ẹ̀ nídìí láti fi tiwa sí Bẹ́ẹ̀nẹ́. Ẹ tẹ̀lé wọn, ẹ má wọrí ọ nílò.
Alpha, ìyá Làkírímì, owó wa méjèèjì no a ti gbọ́ tiwọn. Ó yẹ lọ gbé báàgì wa.
Wọ́n ní kí n fi àkókò ìpè bọ́dà mi ológo finance olùwàyè fàájà.
Ó pọ̀.
Ògo King of Lion kò sọmọ náà. Wọ́n ní kí n fi àkókò ìpè bọ́dà mi.
Àwa méjì ni.
Honourable Dr. Fẹ́ràn ọmọ líle, àwọn tẹ̀ ń dìpọ̀ yìí kọ́ ẹ bú ni, èmi ni àbẹ́kọ̀ ẹ máa bú dáadáa ni. Fẹ́ràn máa wá wú ẹ fúnra mi o, Àṣàbí ló pè ẹ o, Ọlọ́run bẹ́ẹ̀ ṣe nídìí o ló ṣe nínú fíìmù wa.
Ìyá wa Làkírímì kò ní tán bẹ́ẹ̀, yóò máa dà sí ni. Èkó ń bọ̀ ló dà.
Fẹ́ràn ni mò ń wà. Wọ́n pè ẹ́ wájú, wọ́n pè ẹ́ wájú, wọ́n pè ẹ́ wájú jàre. Kí ló fẹ́ ṣe báwo? Ó wá jókòó sẹ́yìn.
Ẹ jẹ́ kó máa bọ̀ wá.
Ọlọ́run ò da ẹlẹ́rú ẹ̀yìn.
Bàbá wa.
Fẹ́ràn.
Veron.
King of Lion.
King of Lion.
Olúwayé fàájà.
Ó yẹ Èkó, ẹ máa bọ̀ wá.
Owó àlàyé ò tí rẹ̀ dùn.
Bàbá wa Veron.
Màá pariwo ẹ̀ta ọ̀wá sàn láǹsì.
Tuwálè yóò máa pọ̀ sí ni, kò ní bàjẹ́. A fẹ́ launch deputy.
Tí a ṣe ń pe Fẹ́ràn kan máa fi àkókò ìpè sí o.
Inú 21 billion táwọn wá, a ṣẹ̀ṣẹ̀ rí 1 million bẹ̀ ni.
Bí Fẹ́ràn ṣe ń dá ọ lóhùn,